Ẹni bá dára fi lẹ́jọ́, ọmọ tó bá ayé jù lẹ́jọ́, ọmọ tó bá wáyé fi lẹ́jọ́, àmọ́ sọmọ lórúkọ níjọ́ mẹ́jọ. Ẹni bá dára fi lẹ́jọ́, ọmọ tó bá ayé jù lẹ́jọ́, ọmọ tó bá wáyé fi lẹ́jọ́, àmọ́ sọmọ lórúkọ níjọ́ mẹ́jọ.
Long time coming, now we out here. Back to back shit, 'cause it's my year. If not money, me alright, yeah. Put in work, get it back, or the shy, yeah. Doing this shit for my mommy. Young boy ask for the money. What I've been through, come funny.
Kò máa funny o, kò máa funny. Ẹni bá dára fi lẹ́jọ́, ọmọ tó bá ayé jù lẹ́jọ́, ọmọ tó bá wáyé fi lẹ́jọ́, àmọ́ sọmọ lórúkọ níjọ́ mẹ́jọ. Ẹni bá dára fi lẹ́jọ́, ọmọ tó bá ayé jù lẹ́jọ́, ọmọ tó bá wáyé fi lẹ́jọ́, àmọ́ sọmọ lórúkọ níjọ́ mẹ́jọ.
Ta ló sọ lọ? Wọ́n ní nípa lówó, wọ́n nípa fresh. We are the next. Ta ló sọ lọ́wọ́? Wọ́n nípa lówó, wọ́n nípa fresh. We are the next.
Ẹ̀rẹ̀kú yà pàṣẹ, ológo gángìn níṣẹ́, jẹ́njẹ́ bó ṣe jẹ́, Eastside music níṣẹ́. Ẹ̀rẹ̀kú yà pàṣẹ, ológo gángìn níṣẹ́, jẹ́njẹ́ bó ṣe jẹ́, Eastside music níṣẹ́. Ẹni bá dára fi lẹ́jọ́, ọmọ tó bá ayé jù lẹ́jọ́, ọmọ tó bá wáyé fi lẹ́jọ́, àmọ́ sọmọ lórúkọ níjọ́ mẹ́jọ. Ẹni bá dára fi lẹ́jọ́, ọmọ tó bá ayé jù lẹ́jọ́, ọmọ tó bá wáyé fi lẹ́jọ́, àmọ́ sọmọ lórúkọ níjọ́ mẹ́jọ.
Industry yìí wọ́n máa mọ̀ mí o. Wanna get this bag for my mommy o. Tí o bá ti jọ́rọ̀ owó máa pè mí o. Torí pọ̀rọ̀ owó ṣàlù bá mi o. Wọ́n sọ̀rọ̀ kí ló kọ́ mi o. I'm just here for the money o. Ológo gang wọ́n ti mọ̀ mí o. Lifestyle yẹn gan ló wù mí o. Ta ló sọ lọ? Wọ́n ní nípa lówó. Wọ́n nípa fresh. We are the next. Ta ló sọ lọ́wọ́? Wọ́n nípa lówó. Wọ́n nípa fresh. We are the next.
Ẹ̀rẹ̀kú yà pàṣẹ, ológo gángìn níṣẹ́, jẹ́njẹ́ bó ṣe jẹ́, Eastside music níṣẹ́. Ẹ̀rẹ̀kú yà pàṣẹ, ológo gángìn níṣẹ́, jẹ́njẹ́ bó ṣe jẹ́, Eastside music níṣẹ́.
Industry yìí wọ́n máa mọ̀ mí o. Wanna get this bag for my mommy o. Tí o bá ti jọ́rọ̀ owó máa pè mí o. Torí pọ̀rọ̀ owó ṣàlù bá mi o. Industry yìí wọ́n máa mọ̀ mí o. Wanna get this bag for my mommy o. Tí o bá ti jọ́rọ̀ owó.